Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ ká tún máa kíra wa wípé a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àdúpẹ́ ọba tó jẹ́ ká rí ọjọ́ òní tí ń ṣe Jímọ̀ olóyin nínú oṣù kẹsàn-án. Alhamdulillahi Rabbil Alamin, ọ̀pọ̀ irú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa. Tàná oníjọ tèní o, tèní oníjọ tàná, torí àtúkọ̀ àwọn ìròyìn yẹn débìbà láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run bá òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú àwọn ìròyìn yẹn lọ lóní sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi ló ní ṣe pẹ̀lú ìròyìn ayọ̀ o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti pa á láṣẹ fún àwọn ẹni tí ń ṣe ìgbìmọ̀ ìṣàkóso ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lọ gbówó oúnjẹ wálẹ̀ o, ẹ lọ gbé wálẹ̀ pátápátá. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n lọ síbi tí àwọn ọmọ ológun àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò civil defence wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ o láti gbógun ti àwọn Boko Haram látàrí bí wọ́n ṣe ń domi àlàáfíà ìlú rú lápapọ̀. Ẹ láǹfààní láti gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, Dangote tún ṣe bẹ́bẹ́ wo, ó ti sọ di mímọ̀ wípé òun ti mú owó epo pẹtrol wálẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣó kárí ilé àbí ọ́fíìsì bì kan ju apá kan lọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ọ̀rọ̀ tá a rò wípé ó ti rodò lọ mọ́mí, kò mà tí rodò lọ mọ́mí. Ẹgbẹ́ NUPENG ni wọ́n ti ń dúnkokò wípé àwọn fẹ́ gùn lé ìyanṣẹ́lódì mìíràn o, látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn kan iléeṣẹ́ Dangote wípé kò yín ṣe olótìtọ́, kò mú ìlérí rẹ̀ ṣẹ o. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ tó fi di wípé ọ̀rọ̀ ilé ìtúlùgọ síta? Ẹ máa láǹfààní láti máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé gómìnà kan ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá ó mà ti sọ di mímọ̀ wípé ṣe rí àrùn ibà màlẹ́ríà yẹn kò ní ṣe bẹ́ẹ̀, kò ní ráyè ní apá ọ̀dọ̀ tiwa o. Gómìnà yìí sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wò àwọn ọmọ Yorùbá kan rèé, wọ́n máa ń kọminú lórí àwọn ọ̀nà kan tó ti bàjẹ́ pátápátá ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n sì ń pè fún àtúnṣe lójú ẹsẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀ sí ọwọ́ iwájú lórí ẹni tó kàn láti jẹ́ ẹni tí a ó máa pè ní Àwùjalẹ̀ tuntun ti ilẹ̀ Ìjẹ̀bú. Mọ̀lẹ́bí kan mà ti ṣe àgbékalẹ̀ ètò ìgbéyẹ̀wò àwọn tí ó tọ́ sí. Báwo ni wọ́n ṣe ṣe sí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Olúbàdàn tuntun tó kàn, Ọba Rasheed Ládọjà, ó ti dá sí ọ̀rọ̀ àgbà láàrin Olúbàdàn, láàrin Aláàfin Ọ̀yọ́ Ẹnumíàgò àti Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Ọba Rasheed Ládọjà ó mà ti dá sí ọ̀rọ̀.
Àwọn méjèèjì ó sọ̀rọ̀ kan tó ní ìtumọ̀ tó dẹ̀ lágbára púpọ̀. Ẹ̀ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Benue níbi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ibẹ̀ ti ń rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ẹ wo bí àwọn ọmọ ṣe ń di àwátì láàrin ìlú, ó yá ẹ tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí. Àwọn ìròyìn yìí àti àwọn òmíràn ni a máa mú wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn ká lọ dátọ́mì tí ń bá wá dé ká wá máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti ọ̀hún níbi tí a dé dúró yìí láti máa yànnàná àwọn ìròyìn yẹn lẹ́yọkọ̀ọ̀kan fún yín ní àárọ̀ òní. Òkèlè Akóbùnmi ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣẹ èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa fún àwọn ìgbìmọ̀ tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ kí wípé ẹ wò ó, ó ti pọn dandan báyìí o láti ṣe kéde láti mú àdínkù bá owó oúnjẹ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ọ̀gbìn ti ìpínlẹ̀ àti lórí ọ̀rọ̀ ètò ààbò Aliyu Sabi Abdullahi, òun ló sọ ilé ìdímọ̀ láàrin ọ̀sẹ̀ yìí ó, gẹ́gẹ́ bó ṣe sọ dìímọ̀ pé níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Àbújá ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé wọ́n gbọ́dọ̀ mú àdínkù bá gbogbo owó oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí yóò ṣínà fún gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpèsè ohun oko láti lè rí wípé ó dé gbogbo ibi tó yẹ kó dé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ní ó pa á láṣẹ lójú ẹsẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ o lórílẹ̀-èdè Nàìjíríà láti mú ìgbé ayé ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso náà wá ṣe àlàyé náà sí iwájú wípé ṣe rí àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa yìí, òun ló máa ṣe bẹ́ẹ̀ ló lọ ní ìbámu àfojúsùn rere tó ní fún ọ̀rọ̀ oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé oúnjẹ gbọ́dọ̀ jẹ́ pọ́kú lówó, ó gbọ́dọ̀ wà ní ìkalẹ̀ fún gbogbo àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ ni wọ́n tún ṣe ìgbáradì àti ṣe ìfilọ́lẹ̀ ètò kan tí wọ́n pè ní Farmer Soil Health Scheme láti ṣe kíni, láti bu omi rin ìpèsè àwọn ohun èrè oko pẹ̀lú àwọn nǹkan mìíràn ni wọ́n ti gbé kalẹ̀ o láti ṣe ìrónilágbára fún àwọn àgbẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti wá fi hàn gbangba wálé àbáyé wípé òun ti ṣetán o láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn láti lè rí pé ìgbé ayé ìrọ̀rùn tó ní ìtumọ̀ ó dé bá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Trust, níbẹ̀ lẹ́ ò ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ ọmọ ológun àbí ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC ni wọ́n mà ti ṣe ìlérí papọ̀ wípé àwọn fẹ́ fi ọwọ́ sowọ́pọ̀ báyìí láti gbógun ti àwọn Boko Haram àti iṣẹ́ ọwọ́ wọn ní ìpínlẹ̀ Borno ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe adarí àgbà fún àwọn ọmọ ológun tí wọ́n pè ní Adinkai, òun ni ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná níbi tí ó ti gba àlejò àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú ìyẹn NSCDC Mohammed Hasan Agalama ní olùyà wọn ní ìlú Maiduguri. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe àbẹ̀wò wá sí ọ̀dọ̀ wa yìí, a ti ṣetán láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú yín láti kojú àwọn ará bí yìí tí wọ́n ń dẹ omi Àlàáfíà ìlú rú, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé ó ti ń wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a bá ń sọ̀rọ̀ nípa ìbáṣepọ̀ àwa méjèèjì, ṣùgbọ́n lásìkò yìí ẹ tún jẹ́ ká jọ bu omi rín kó lè ṣe kíni, kó lè ní ìtumọ̀ dáadáa. Ẹni yìí wá sọ di mímọ̀ sí iwájú ní pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn ti gbọ́ nípa àwọn ẹgbẹ́ Boko Haram lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ISWAP bí wọ́n ṣe ń da omi àlàáfíà ìlú rú. Ẹni yìí wá sọ di mímọ̀ pé a ti ṣe àlàyé sílẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan àti rí ibi tí a lè gbà wọlé. Ìfọwọ́sowọ́pọ̀ yín la nílò lásìkò yìí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC, Civil Defence ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ láti ṣe kíni, láti kojú ìjà àwọn Boko Haram. Ọlọ́run á fún yín ṣe o. Ẹ wá ń bi mí léèrè, inú ìwé ìròyìn wo ló ti jáde? Inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ó di ọ̀dọ̀ Dangote o, ibùdó ìfọpo Dangote. Iléeṣẹ́ yìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn tuntun mú owó epo pẹtrol, àwọn ti ṣe bẹ́ẹ̀, àwọn ti mú wálẹ̀ káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni wọ́n yóò bẹ̀rẹ̀ lóní pẹrẹwu lọ́jọ́ 15 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa pín àwọn epo pẹtrol káàkiri orílẹ̀-èdè Nàìjíríà nígbà tí wọ́n mú àdínkù bá àwọn nǹkan wọ̀nyí. Wọ́n ní eléyìí ló jẹ́ ọ̀nà kan èyí tí iléeṣẹ́ Dangote fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé wípé ní ọjọ́ 11 oṣù kẹjọ ni ó ti kọ́kọ́ gbìnàyà irúfẹ́ nǹkan wọ̀nyí, ṣùgbọ́n àwọn èèyàn kan takò ó. Ní báyìí wọ́n ní ọ̀rọ̀ náà ti wá délẹ̀ o. Iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote ni ó ti sọ di mímọ̀ o wípé àwọn yóò máa mú àdínkù bá owó epo pẹtrol. Ó ti wá di ohun tí wọ́n ń pè ní 820 naira per litre. Òun ni wọ́n kéde rẹ̀ ní oṣù tí ó kọjá. Wọ́n ní ibi tí ọ̀rọ̀ ń lọ báyìí, wọ́n ti wá di wípé wọ́n ti mú àdínkù bá iye tí wọ́n pè é tẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe fi ìdí ọ̀rọ̀ náà lé múlẹ̀. Bí wọ́n ṣe wá sọ di mímọ̀ sí iwájú wípé ṣe rí àwọn owó tuntun yìí tá a fi máa ta àwọn epo wa ni yóò máa wáyé ní ìpínlẹ̀ Èkó, Ọ̀yọ́, ìpínlẹ̀ Ògùn, Oǹdó, Èkìtì, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwọn ti já wálẹ̀ sí 841 naira per litre láti 860 naira per litre, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọ́n wá ní àwọn tí wọ́n wà ní ìlú Àbújá, Edo, Delta, Rivers, Kwara United, wọ́n ní tí wọ́n yóò máa wálẹ̀ sí 851 naira per litre láti 888 85 naira per litre. Àwọn yẹn bí wọ́n yóò ṣe máa ṣe kí ni jẹ́ àǹfààní yẹn nìyẹn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá délẹ̀ lásìkò yìí, iléeṣẹ́ Dangote ni ó kéde rẹ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun fẹ́ fi ṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Ẹ wá gbọ́ eléyìí o, wọn ò tí ì yọ̀ǹda iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote o. Ẹ má gbàgbé ní pé ọ̀rọ̀ kan ló ṣe bẹ́ẹ̀ ni wọ́n yanjú ní àná òde yìí, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ọ̀rọ̀ epo àti afẹ́fẹ́ gáàsì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ dímọ̀ pé Dangote àwọn àti rẹ̀ àwọn ti gba ìtọ́ ara wọn dání, ó ti gbà láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ tuntun tó ṣẹ̀ kó wọlé darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn. Ẹ wo ọ̀rọ̀ tuntun bábò mìíràn yọ o, ọ̀rọ̀ ti yí báyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ń sọ di mímọ̀ lásìkò yìí wípé ẹgbẹ́ NUPENG ni wọ́n ti sọ di mímọ̀ pé ṣe rí ìyanṣẹ́lódì tá a tẹsẹ̀ dúró lé lórí, ó ṣeé ṣe kó tún gbìnàyà o, látàrí bí wọ́n ṣe fi ẹ̀sùn kan iléeṣẹ́ ibùdó ìfọpo Dangote wípé ẹ wò ó, kò jẹ́ òtítọ́, kò jẹ́ Òtítọ́ sí àwọn ohun tí àwọn jọ fi ẹnu kò lé lórí. Nínú àtẹ̀jáde èyí tí ààrẹ ẹgbẹ́ náà àti akọ̀wé ẹgbẹ́ náà tí wọ́n bu ọwọ́ lù ni wọ́n tún fi léde lásìkò yìí ó wípé ó ṣeé ṣe o káwọn tún padà sẹ́nu ìyanṣẹ́lódì àwọn o, látàrí pé gbogbo ìwé àdéhùn tá tọwọ́ bọ̀ pẹ̀lú iléeṣẹ́ Dangote gbogbo rẹ̀ ni kò múṣẹ́ o. Ó ti ń ṣe kíni, ó ti ń ṣe ìwà ṣekúṣẹyẹ lórí àwọn nǹkan wọ̀nyí. Ẹ má gbàgbé wípé jẹ́ kí àwọn òṣìṣẹ́ rẹ̀ darapọ̀ mọ́ àwa nínú ẹgbẹ́ NUPENG, òun ló ń fa ìjà yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ di mímọ̀ ṣáájú fún yín wípé wọ́n gba ìtọ́ ara wọn dámì, Dangote sì sọ di mímọ̀ wípé kí àwọn òṣìṣẹ́ awakọ̀ òun kí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ náà, tó bá jẹ́ ìlànà yìí ni yóò tẹ́ àwọn NUPENG lọ́rùn. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dòye, àwọn NUPENG ni wọ́n tuntun wá ń fi ẹ̀sùn kan Dangote o wípé kò ṣe ìwà òtítọ́ pẹ̀lú àwọn lẹ́yìn tí àwọn ti jọ gba ìtọ́ ara wọn dámì. Àwọn sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dòye o, kò sẹ́ni tó máa bá wọn sọ o, gbogbo ẹ̀ pátápátá ni ó ṣeé ṣe kó dá kó dorí kodò gẹ́gẹ́ bí àwọn tó ṣe fẹ́ padà lọ sí ẹnu ìyanṣẹ́lódì. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ nílẹ̀ láàárọ̀ òní, ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́kùnrẹ́rẹ́ ni ẹ ó rí kà níbẹ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ gómìnà Babájídé Sanwó-Olú. Gómìnà kan ní ilẹ̀ kóòtù òjíire ló mà ti ń ṣe ìlérí. Ó ní mo ṣe ìlérí pẹ̀lú ìṣèjọba mi láti rí pé àrùn ìyẹn malaria ó di ohun ìgbàgbé ní ìpínlẹ̀ rẹ̀. Wọ́n ní àwọn ò ní jẹ́ kí àrùn yìí kó sinmi o títí ìgbà tí yóò fi tán pátápátá ní ìpínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú òun ló máa sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé wípé ẹ wá gbọ́ o, ohun tí a tún fẹ́ ṣe bẹ́ẹ̀ tá a tún fẹ́ gbé ṣe òun náà ló mà ní ṣe pẹ̀lú àdínkù tá a fẹ́ mú bá ohun tó ní ṣe pẹ̀lú àrùn malaria. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dé dúró yìí, àwọn ti wà lójú ọ̀nà, àwọn tí ń dọdẹ àrùn malaria yìí láti rí i pé àwọn lè wọ ìgbẹ́ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí gómìnà Babájídé Sanwó-Olú ṣe ti sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ wípé àti àwọn fẹ́ jẹ́ kí gbogbo àwọn ọmọ ìlú Èkó kí wọ́n ní àǹfààní sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àyẹ̀wò àti ìtọ́jú èyí tí ó ṣe kí ni èyí tí ó lọ́rìn nípa ti àwọn nǹkan kan pẹ̀lú àrùn malaria ní ìpínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú wá rọ gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó wípé ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ mú ojúṣe yín, ẹ mú ṣe báyìí o láti gbé igi dínà gbogbo ohun tí ó lè máa jẹ́ kí irú àrùn yìí kó ṣe bẹ́ẹ̀ kó máa di tọ̀nàfọ́ká, kó máa tàn káàkiri. Ẹ gbọ́dọ̀ ṣe àyẹ̀wò, ẹ gbọ́dọ̀ tọ́jú ara yín, gbogbo nǹkan tó lè fa mosquito, yànmùyánmú, ẹ̀fọn, ẹ gbìyànjú kẹ́ jìnnà sí pátápátá, kẹ́ dẹ̀ máa ṣe àmúlò àwọn ibùdó ètò ìlera tá a ṣe àgbékalẹ̀ rẹ̀ fún yín. Gómìnà Babájídé Sanwó-Olú ṣèlérí o, àní sùn, àní sinmi àfi tá a bá rẹ́yìn malaria. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́rìí níbẹ̀. Láti bẹ̀ ni màá gbà lọ sí òkè náà láti lọ dátọ́mì tí ń bá dé ọ̀rọ̀ Àwùjalẹ̀, ọ̀rọ̀ Olúbàdàn tuntun lórí ìjà àgbà láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, ibo ló dé dúró, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún tí ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ láti òkè lọ́wọ́. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà lágúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi ti wá gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lórí ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, Yorùbá bọ̀ wọ́n níbi tí a bá rọkọ̀ tì sí ibẹ̀ láti gbọ́dọ̀ tẹ̀ sí ọwọ́ iwájú. Lòdì fa fún bí mo ṣe fẹ́ gbìnà yá padà nípa ti àwọn ìròyìn yìí tí mo ti ń bá bọ̀ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò Ojúmọ́ Aláyọ̀. Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú bí àwọn ọmọ Yorùbá kan tí wọ́n ṣe àmúlò ojú ọ̀nà Mòwe sí Ọ̀fadà ní ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe ké gbàjarè síta o látàrí ipò tí ojú ọ̀nà náà wà èyí tí kò dára rárá. Bákan náà ni wọ́n ń bẹ̀bẹ̀ fún dídásí ìjọba lórí ọ̀nà yìí. Wọ́n ní àwọn aráabí yìí ni wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún ń kọminú wípé ojú ọ̀nà yìí ó mà ti bà ọkàn àwọn jẹ́ lọ́pọ̀ ìgbà. Kódà lásìkò òjò tí òjò bá ti bẹ̀rẹ̀ báyìí ọ̀nà náà kì í ṣe ń gbà mọ́. Eléyìí ló ṣe bẹ́ẹ̀ ló ń kọ àwọn lóminú gẹ́gẹ́ bí àwọn aráabí ṣe fi tó iléeṣẹ́ ìwé ìròyìn kan létí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ẹnìkan lára àwọn aráabí yìí tórúkọ rẹ̀ ń jẹ́ Johnson, òun ló sọ di mímọ̀ wípé ẹ wo, ó tẹ̀ ti sú òun báyìí, ó ti sọ orí okòwò òun, iṣẹ́ tóun ṣe ó ti sọ orí rẹ̀ kodò, gbogbo nǹkan ló ti wọ́n látàrí ọ̀nà èyí tí kò dà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ń sọ di mímọ̀ sí iwájú, ẹnìkan tó tún jẹ́ awakọ̀ Henry Okoro, òun náà sọ tirẹ̀ o, ó ní ẹ wò ó, àwọn ti ná owó rọ̀gùnrọ̀gbù lórí wípé àwọn ń gun ọ̀kadà, àwọn fẹ́ kọjá lójú ọ̀nà yìí látàrí bí ọ̀nà náà ò ṣe dáa ló jẹ́ kí àwọn oní ọ̀kadà ló jẹ́ kí wọ́n ṣe kíni, ló jẹ́ kí wọ́n gbé owó lérí àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ṣe àlàyé yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wò gbogbo ẹni tí wọ́n bi léèrè nípa ojú ọ̀nà yìí ni wọ́n máa rí nǹkan sọ. Ọwọ́ aṣọ di mímọ̀ pé gbogbo nǹkan wọ̀nyí ni àwọn ti ṣe kíni, ni àwọn ti fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Dàpọ̀ Abíọ́dún lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́ Káyọ̀dé Akínmádé. Ó ní ìjọba ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo àwọn àtúnṣe yìí tí ó nílò ní agbègbè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé gbogbo ẹ̀ pátápátá ni àwọn yóò ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé bẹ́ẹ̀ kò bá gbàgbé, wọ́n ní ojú Adéṣàn Road ní ìlú Mòwe, wọ́n ní àwọn tí ń ṣe yẹn ó kù díẹ̀ kó parí báyìí. Wọ́n ní kí àwọn ará bí yìí kí wọ́n sì lọ fọkàn balẹ̀ ń pé wọ́n máa bá wọn ṣe tiwọn náà. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti sọ tirẹ̀, ó ní gbogbo ẹ̀ pátápátá la máa ṣe. Àwọn aráàlú ń kọminú, wọ́n ní ẹ tètè bá wa ṣe kíákíá, ó ti ń ṣe kíni, ó ti mú ìpalára wá fún wa ní agbègbè Ọ̀fadà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ó dá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ ẹni tó kàn gẹ́gẹ́ bí Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú tuntun ní àná òde yìí ni wọ́n sọ pé ìgbésẹ̀ yìí ti bẹ̀rẹ̀ o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fẹ́ yan ẹni tí ń ṣe Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìdílé kan tí orúkọ wọn jẹ́ Fúnṣẹ́gbùwà ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti bẹ̀rẹ̀ lápọ̀ ọ̀dọ̀ tiwọn nígbà tí ẹni tí ó jẹ́ àgbà nínú ìdílé náà, Olóyè Adédòkun Ajídàgbà, ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí wọ́n yóò máa ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn ọmọọba tí wọ́n ti fi orúkọ sílẹ̀ láti dé ipò náà. Àjídàgbà, ẹni tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní àná òde yìí ní agbègbè wọn tí wọ́n fìdí kalẹ̀ sí tí wọ́n pè ní Ilé Ńlá ní Ìjẹ̀bú Òde, níbẹ̀ ni wọ́n ti ń sọ di mímọ̀ wípé ṣe rí gbogbo ohun tá a wá ṣe ń bíbá lónìí, àwa ṣe àgbéyẹ̀wò àwọn ẹni tí a mọ̀ wípé wọ́n ti fi orúkọ sílẹ̀ wípé àwọn náà ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó tọ́ sí nípa ti ipò Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Bí ẹ kò bá gbàgbé wípé ní ọdún 1983 ní ìdílé Fásùgbùwà ni wọ́n ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n tẹ́ pẹpẹ ẹnìkan lẹ̀ fún ipò náà lábẹ́ ìṣèjọba gómìnà Bísí Ọ̀nàbànjọ kó tó di pé wọ́n fi ọ̀rọ̀ náà léde tí ọ̀rọ̀ náà dẹ̀ sì ṣe bẹ́ẹ̀ tó padà yíwọ́. Wọn ní lásìkò yìí àǹfààní náà tuntun wà lọ́dọ̀ wọn o wípé àwọn náà lè ṣe bẹ́ẹ̀, wọ́n lè fa Ẹnìkan kalẹ̀ fún ipò Àwùjalẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ níbi ìpàdé wọn ní àná. Wọn ní gbogbo eléyìí ni ó pọn dandan gẹ́gẹ́ bí gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣe ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan tí yóò máa rí sí ìyànsípò Àwùjalẹ̀. Gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí yìí ṣe ti wá fi ọ̀rọ̀ tiwọn náà léde wípé gbogbo nǹkan wọ̀nyí ni àwọn náà ń tẹ̀lé láti rí pé àwọn ò gbọ́mọ bàbọ́sùn, àwọn òṣìyàn nípa ti ẹni tí yóò bọ́ sí ipò Àwùjalẹ̀ ní ilẹ̀ Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn wípé àwọn ti bẹ̀rẹ̀ àgbéyẹ̀wò àwọn ọmọọba tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ẹni tó kàn sí ipò Àwùjalẹ̀. Inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí kà ní àárọ̀ òní. Ó yá o, ìlú Ìbàdàn yá lọ́dọ̀ Olúbàdàn tuntun, Ọba Rasheed Ládọjà. Bàbá yìí mà ti sọ̀rọ̀, wọ́n ti dá sí ọ̀rọ̀ èmi jù ẹ lọ, ìwọ ò jù mí lọ, ìjàgbá láàrin Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ àti Aláàfin Ọ̀yọ́. Ọba yìí dá sí ọ̀rọ̀ náà o. Báwo ni wọ́n ṣe dá sí? Wọ́n sọ eléyìí di mímọ̀ lásìkò tí Ọba Olúgbọ́n ti ìlú Orílẹ̀ Ìgbọ́n, Ọba Francis Alao àti ìyàwó rẹ̀ tí wọ́n ṣe àbẹ̀wò sí Ọba Rasheed Ládọjà ní ilé rẹ̀ tó wà ní Bódìjà ní ìlú Ìbàdàn lánàá òde yìí. Níbẹ̀ ni Ọba Rasheed Ládọjà ti sọ di mímọ̀ pé ṣe rí ọ̀rọ̀ aáwọ̀ tó ń lọ láàrin àwọn méjèèjì yìí, àwọn alátìlẹyìn wọn, àwọn ni wọ́n ń fa gbogbo eléyìí, kì í ṣe ẹ̀bi àwọn ọba aládé méjèèjì bí kò ṣe ẹ̀bi àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n jẹ́ alátìlẹyìn fún àwọn ọba wọ̀nyí. Ó ní òun ti sọ tipẹ́tipẹ́ wípé àwọn méjèèjì yìí ni wọn kì í ṣe kíni, wọn ò bára wọn jà. Àwọn èèyàn tí wọ́n kó ti ra àwọn bíi sọ̀pọ́tà tí wọ́n mọ ohun tí wọ́n kàn, tí wọ́n sọ oríṣiríṣi ìtàn tó yẹ kí wọ́n máa sọ, àwọn gangan ni wọ́n fa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bí ẹ kò bá gbàgbé wípé èmi jù ọ lọ, ìwọ ò jù mí lọ, ìjà àgbà yìí ló ti ń ṣe bẹ́ẹ̀, ló ti ń jà rìnrìn káàkiri nílẹ̀ kóòtù òjíire. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, ẹni tó ṣe ẹ̀dá sí ọ̀rọ̀ náà òun ni Ọba Olúbàdàn tuntun tó kàn, Rasheed Ládọjà. Òun ni ó ti sọ di mímọ̀ pé kò yẹ ká máa fi àyè gbarú nǹkan wọ̀nyí láàrin ara wa ní ilẹ̀ Yorùbá. Ó yẹ ká kọjú àfojúsùn wa síbi tó ní ìtumọ̀, ohun tó lè mú ìlọsíwájú, àlàáfíà àti ìṣọ̀kan bá wa nílẹ̀ kóòtù òjíire. Kì í ṣe wípé ká máa sọ wípé Aláàfin Ọ̀yọ́ ó ju Ọ̀ọ̀ni lọ, Ọ̀ọ̀ni ju Aláàfin Ọ̀yọ́ lọ. Kì í ṣe gbogbo ohun tí a nílò leléyìí. Gẹ́gẹ́ bí Ọba Olúbàdàn tuntun, ìyẹn Ọba Rasheed Ládọjà, ṣe fi ọ̀rọ̀ náà léde. Oníṣẹ́ rí gbogbo àwọn ìtàn táwọn èèyàn kan ló ń wú jáde yìí, àwọn ìtàn tó ti ṣe kíni, tó ti lọ, tó ti kú rẹ́gbẹ̀rẹ́gbẹ́, òun ni àwọn èèyàn tún ló ń fàyọ lásìkò yìí tí wọ́n fi ń ṣe àwọn ènìyàn lọ́nà, tó fi wá di wípé wọ́n ń ta ohùn sí àwọn ọba aládé wa. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, Ọba Rasheed Ládọjà wá sọ di mímọ̀ fún àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ kóòtù òjíire wípé jẹ́ ká lọ jáwọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀yin alátìlẹyìn Ẹ̀yin alátìlẹyìn Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, ẹ má jẹ́ ká fa ọ̀rọ̀ yìí mọ́, ẹ jẹ́ ká wá nǹkan mìíràn sọ. Àlàáfíà wà ń bẹ, ìṣọ̀kan, ìdàgbàsókè, àwọn nǹkan wọ̀nyí, ètò ààbò àwọn èèyàn wa ó ṣe pàtàkì. Gẹ́gẹ́ bí Ọba Rasheed Ládọjà ṣe ti sọ di mímọ̀, Ọba Olúgbọ́n ti Orílẹ̀ Ìgbọ́n, Ọba Àlàó, tí àwọn náà sọ̀rọ̀ lánàá, wọ́n kí Olúbàdàn tuntun, wọ́n kí wọn kú oríire o, nígbà tí wọ́n ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí a ò ní lè gbàgbé ní ilẹ̀ kóòtù òjìrè. Ẹ wò wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí Ọba Rasheed Ládọjà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àná òde yìí. Wọ́n ní òye àmọ́rí o, ìgbà yín á sàn wá nílẹ̀ kóòtù òjìrè. Ọba Rasheed Ládọjà wọ́n ti dá sí aáwọ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Wọ́n ní Àwọn alátìlẹyìn àwọn tí wọ́n ń sọ ìtàn tí ò nítumọ̀, àwọn ni wọ́n ń ṣe kíni, ni wọ́n fa gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ìwé ìròyìn The Nation, àwọn gan gbé ọ̀rọ̀ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe lọ fún ti àárọ̀ òní, níbi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Benue ti rọ gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ náà ní pé kí wọ́n ṣiṣẹ́ ìwádìí tó lọ́rìn o, ní pé nípa ti bí àwọn ọmọ kéékèèké ṣe ń di àwátì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni wọ́n sọ lásìkò tí wọ́n ṣe ìpàdé wọn wípé ọmọ méje ní àwọn èèyàn kan jí gbé ní ìlú Makurdi ní inú oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ó máa ti gba ìfurasí ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin yìí bá rọ gbogbo àwọn èèyàn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ ààbò ní ìpínlẹ̀ náà ní pé ẹ gbọ́dọ̀ jókòó kẹ́ káwọ́ gbéra, ẹ gbọ́dọ̀ ṣe kí ni, ẹ gbọ́dọ̀ máa ṣiṣẹ́ lójú mẹ́wẹ̀ẹ̀wá báyìí láti mọ ohun tí ó fà á gangan tí àwọn ọmọ kéékèèké tí wọ́n fi ń di àwátì. Wọ́n rọ àwọn ìjọba ìpínlẹ̀ yẹn, wọ́n tún rọ àwọn olórí ìlú, àwọn ọba aládé, gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn tó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀ wípé ṣiṣẹ́ papọ̀ o pẹ̀lú àwọn àjọ ẹlẹ́ṣọ́ ààbò láti rí wípé àwọn ọmọ kò di àwátì mọ́ ní ìpínlẹ̀ náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ọ̀rẹ́kà níbẹ̀. Ìyẹn náà ni màá fi máa ṣe lọ fún ti àárọ̀ ní ẹ ti gbọ́ bá ṣe yànnàná àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan fún yín. Èyíkéyìí tẹ́ bá fẹ́ dá sí, ẹ láǹfààní láti bá wa dá sí. Ẹ ti gbọ́ láti ọ̀dọ̀ ààrẹ wípé wọ́n ti ní kí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó oúnjẹ kó ṣe kíni, kó wá sílẹ̀. Ẹ jẹ́ ká wò ó bóyá ó máa kárí ilé gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti pa á láṣẹ wípé kí wọ́n lọ ṣe gbogbo eléyìí. Ẹ jẹ́ ká lọ síbi tí iléeṣẹ́ Dangote tuntun mú ìròyìn ayọ̀ wá wípé òun tuntun mú àdínkù bá owó epo pẹtiró lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé òun ṣe lè láti jẹ́ kí ìgbé ayé tó ní ìtumọ̀ dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ tó wá wo ibi tí ọ̀rọ̀ gbà tó yọrí sí fún iléeṣẹ́ Dangote o, wípé àwọn NUPENG wọ́n sọ ọ́ di mímọ̀ wípé rárá rárá o, àwọn ò ní gbà, àwọn yóò padà lọ sí ẹnu ìyanṣẹ́lódì látàrí bí Dangote ṣe kọ̀ láti mú àdéhùn tirẹ̀ ṣẹ lápá ọ̀dọ̀ tiẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ìròyìn kan tẹ́yìn náà lè láǹfààní láti dá sí náà nìyẹn. Ẹ jẹ́ ká lọ sí ti ìlú Ìjẹ̀bú, Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Wọ́n ní wọ́n ti ń ṣe gbogbo gbọ̀pọ̀ ṣìnṣìn àti yan ẹni tí ó kàn. Ibi tèmi ti fẹ́ wá wọlé rèé wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ìgbésẹ̀ ká má ro towó, ká má ro ti gbajúmọ̀. Ipò yìí jẹ́ ipò kan tó ṣe gbòógì nílẹ̀ kóòtù òjìrè. Ẹ má jẹ́ ká ti torí owó, ẹ má jẹ́ ká ti torí gbajúmọ̀ ká yan ẹni tí ò yẹ ká, gbogbo bó ṣe yẹ ká ṣe, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká ṣe torí èní kọ́, torí ọ̀la ni o. Ìrọ̀rùn gí ní ìrọ̀rùn ẹyẹ. Bó bá ṣe rí lójú òye tí náà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọba Olúbàdàn tuntun, Olúbàdàn tuntun, ẹ jẹ́ kí n pè wọ́n bẹ́ẹ̀, ọba Rasheed Ládọjà. Wọ́n ti sọ̀rọ̀, èmi sì rí pé gbogbo ọ̀rọ̀ yìí pátápátá ló ka ọ̀rọ̀ náà nílẹ̀ wípé àwọn alátìlẹyìn àwọn ọba méjèèjì yìí kí wọ́n panu wọn mọ́, torí àwọn gangan ni wọ́n ṣe kíni, ni wọ́n ń ṣe gbogbo àwọn ohun tí kò yẹ kí wọ́n ṣe yìí nípa sísọ àwọn ọ̀rọ̀ ìtàn tó yẹ kí wọ́n lọ máa wú ni wọ́n wọ́ jáde. Ọba Rasheed Ládọjà wá sọ dímọ̀ pé ó yẹ ká kojú àfojúsùn wa sí àwọn nǹkan tó nítumọ̀ bí àlàáfíà, ìṣọ̀kan àti àwọn ohun mèremère tó lè mú nǹkan wá fún wa ní ilẹ̀ kóòtù òjíire. Èwo wá ní ká máa jíjà àgbà èmi jù ẹ lọ jù ẹ lọ. Ẹ wo ọba Rasheed Ládọjà, wọn láì tí ì dé ipò náà wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ tó ní ìtumọ̀. Inú mi sì dùn pé àsìkò wọn yìí á ṣe bẹ́ẹ̀ á sàn wá nílé lóko lẹ́yìn òde. Ẹ wo láti bẹ̀, ẹ jẹ́ kí n máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní. Ẹ má gbàgbé pé ìròyìn eré ìdárayá náà ṣì ń bọ̀ tàbá kúrò ní abala yìí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti.
Òkè lọ́hùn níbí báyìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá lóní pápápá láti orí pápá BGI TV láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjú rẹ̀ tí mọ bí a ti máa ń ṣe wípé ilé láti máa ń kẹ́sọ̀rọ̀ dé ẹsẹ̀ kòkó láti máa ń gbìnàyà lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ di mímọ̀ fún yín wípé ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Jay-Jay Okocha, òun ló mà ti tako ìròyìn kan táwọn èèyàn kan ń gbé káàkiri wípé òun náà fẹ́ bọ́ sí ipò aláṣẹ ti àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Austin Jay-Jay Okocha sọ di mímọ̀ pé irọ́ o, èmi ò tẹ̀ ní lọ́kàn wípé mo fẹ́ lọ jẹ ààrẹ fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó wáyé lọ́jọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun, níbi tí orílẹ̀‐èdè wa Nàìjíríà ti gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú orílẹ̀‐èdè South Africa, ní ọ̀pọ̀ àwọn ènìyàn tí ń pè fún ìtúsílẹ̀ àwọn ìgbìmọ̀ NFF. Ẹ tú wọn sílẹ̀, ẹ jẹ́ kó máa bá tí wọ́n lọ, nítorí wọn kò kájú òṣùwọ̀n pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, tí àwọn èèyàn kan sì ń pè fún Jay-Jay Okocha wípé òun ló tọ́ àti wípé ó ti fi èròǹgbà rẹ̀ hàn láti dé ipò aláṣẹ ti àjọ NFF ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró lásìkò yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Jay-Jay Okocha fúnra lára rẹ̀ ni ó ti wá síta láti wá sọ di mímọ̀ pé ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn mi, ẹ má gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri, ẹ fi òpin sí i. Mo mọ̀ wípé ẹ mọ iyì mi lẹ ṣe ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣe kí ni ṣe ju ara wa lọ. Èmi ò ní lọ́kàn o wípé mo fẹ́ jẹ pírẹ́sídẹ́ǹtì fún àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn. Jẹ́ kí n lọ sọ́dọ̀ ẹlòmíì tó tún ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, John Mikel Obi, ni ó ti pè fún àtúnṣe tó lọ́rìn nínú ìgbìmọ̀ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá tí nǹkan bá ṣẹlẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles bá kùnà láti ṣe kíni láti pèrègèdè fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Gẹ́gẹ́ bí John Mikel Obi ṣe ti sọ dímọ̀ pé ó mà ti di tá a bá lọ eléyìí á tún di ẹlẹ́ẹ̀kejì tí ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles tí wọ́n ní kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Eléyìí ní John Mikel Obi sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ tó máa ń ṣe tó pè ní Obi Podcast. Níbẹ̀ ni ó ti wá sọ dímọ̀ pé pẹ̀lú nǹkan tí òun rí yẹn tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà sì ní àmì 11 tó fi di wípé a wà ní ipò kẹta, tó bá padà wá yọrí sí pé àlàǹfààní láti ṣe kíni láti pèrègede. Ṣe rí gbogbo àwọn ìgbìmọ̀ yẹn, ẹ ṣe kíni, ẹ lọ tún wọn ká, ẹ ṣe àtúnṣe torí wọn ò kájú òṣùwọ̀n. John Mikel Obi òun ni ó ń sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ aṣọ́lé obìnrin fún orílẹ̀-èdè Nàìjíríà, Chiamaka Nnadozie. Òun ló ti jáde síta ní àsìkò yìí ó wípé bí wọ́n ṣe fa orúkọ mi kalẹ̀ láti wà lára àwọn èèyàn tí yóò máa gba àmì ẹ̀yẹ Ballon d'Or, ó yà mí lẹ́nu púpọ̀ púpọ̀ o. Chiamaka Nnadozie, ẹni ọdún 24 ni ó ti darapọ̀ mọ́ àwọn aṣọ́lé kan tí ó ṣeéṣe kí wọ́n máa gba àmì ẹ̀yẹ aṣọ́lé tó dára jù níbi ayẹyẹ àmì Ballon d'Or èyí tí yóò máa wáyé ní ìlú France nínú ọdún tí a wà yìí. Nígbà tí arábìnrin yóò tún sọ̀rọ̀, ó ní ẹ wò ó, bíi miracle ló ṣe jẹ́ fún mi o, láti wípé ó ti fi hàn gbangba wálẹ̀ wípé iṣẹ́ takuntakun, ìfarajìn ìwà mi, òun ló ṣe kíni, òun ló jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa wáyé. Chiamaka Nnadozie òun ni ó ṣe kíni, òun ni ó ń sọ gbogbo eléyìí lásìkò yìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Tolú Àròkọ̀dáre. Tolú wá ṣe Emmanuel Àròkọ̀dáre ni wọ́n ti sọ di mímọ̀ pé ó mà ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ tuntun, ìyẹn Wolves Wolverhampton Wanderers. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ó ti gbórí wọlé o, ó sì ti ń ṣe kíni, ó sì ti ń bá wọn ṣe ìgbáradì lásìkò yìí. Wọ́n sì wá sọ di mímọ̀ pé ó ṣeéṣe o kó ṣe kíni, kó máa kópa fún ìgbà àkọ́kọ́ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Tolú Àròkọ̀dáre ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbóṣùbà kárí fún látàrí àṣeyọrí góòlù kan tó gbá wọlé fún wa nígbà tá a kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé tí ó kọjá, ṣùgbọ́n lásìkò yìí wọ́n tún fẹ́ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Wolves. Ẹ jẹ́ ká wo bó ṣe máa rí tí wọ́n bá ń kojú ara wọn lọ́la, bóyá máa láǹfààní láti kópa níbi ìdíje náà. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n ti ń sọ di mọ̀ pé Chelsea, ó ṣeéṣe kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa mórí bọ́ lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀ kan èyí tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n fi ẹ̀sùn 74 wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n fi kan ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea látàrí pé wọ́n lọ́wọ́ sí àwọn ìwà kan tó dàbí títàpá sí òfin tó de ti bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì láàrin ọdún 2009 sí ọdún 2022. Àtìgbà náà ni wọ́n ti ń bá wọn fa ọ̀rọ̀ yìí nígbà ààyè Roman Abramovich. Níbi tí ọ̀rọ̀ tó dé lóyìn, wọ́n tún bá wọn lọ wú jáde o. Wọ́n ní kàkà bẹ́ẹ̀, wọ́n ní wọn yóò san owó ìtanràn, wọ́n ní tí wọ́n bá jẹ̀bi ẹ̀sùn yìí. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dídùn yìí, wọ́n ní ó ṣeéṣe kí wọ́n ṣe kí ni, kí wọ́n bá wọn fojú fo gbogbo àwọn nǹkan wọ̀nyí dá nígbà tí wọ́n bá ṣe iṣẹ́ ìwádìí yẹn dáradára. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sí ibi tí màá ti máa sọ ọ́ di mímọ̀ wípé níbi lolúwa ràn mí lọ́wọ́ dé. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, agbábọ́ọ̀lù wọn tẹ́lẹ̀ rí Rio Ferdinand ló ti sọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n lè fi igagbága pẹ̀lú Liverpool tó bá di wípé ká gba ife ẹ̀yẹ ti English Premier League ní sáà tí a wà yìí. Ó dárúkọ Arsenal, ó dárúkọ Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ó ní Newcastle gan wọ́n wà lára àwọn ikọ̀ agbábọ́ọ̀lù ṣeéṣe kó figagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool láti rí i pé wọn kò ṣe kíni, wọn kò gba English Premier League ní sáà tí a wà yìí. Ìyẹn náà ni màá fi máa ṣe lọ fún ti àárọ̀ òní. Mo tún ní mímì kí n ṣe àìmọ̀ fọlọ́kọ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Ẹ má gbàgbé láti bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé. Ẹ má gbàgbé láti bá wa ṣe kí ni, subscribe sí àwọn ìkànnì amóhùnmáwòrán wa, ojú òpó ayélujára wa lórí Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube nǹkan Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ máa ṣeré ìdárayá, òpin ọ̀sẹ̀ láwàyé, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.